Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tó wà lórí ìkànnì yìí. Mo kí ẹ̀yin brother mi àti sister mi. Ṣé àlàáfíà ni mo bá yín? Ọdẹ òdùbí yà ẹ pé kí ni mo tún wá mú fún yín lórí ọ̀rọ̀ ikú Mohbad náà tún ni o. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé tí iná ò bá kúkú tí ì tán nínú aṣọ, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ tí ì tán nínú èékánná. Òun ló dífá fún ọ̀rọ̀ Mohbad tó tún wá di gbàsgbòs gbàsgbòs. Àwọn èèyàn sá ń dig, àwọn èèyàn ń dig, wọ́n ń dig. Àníṣe ikú bọ̀bọ̀ yìí sẹ́ẹ̀, ó gbọ́dọ̀ gba justice. Ikú bọ̀bọ̀ yìí sẹ́ẹ̀, a gbọ́dọ̀ mọ àwọn tó pa. Bẹ́ẹ̀ náà ni autopsy kò dáwọ́ dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin lólùfẹ́ kan ní, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí, ẹ jọ̀ọ́. Tó yẹ pé gbà ọkọ ilé ìtẹ́ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá wa subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mi ò fẹ́ gbà yín ní àkókò púpọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad again. Ẹ máa bá mi kà lọ.
At this stage, èmi sì believe pé if you are looking for justice o, tó bá ń pè mí láti justice tí wọ́n dẹ̀ jẹ́ justice ti ka ibi tó dẹ̀ wáyé tí ò ní sè tẹ́lẹ̀ pé ayé jọ pé ẹ jẹ́ àti ẹ̀ bá bàbá yìí sọ̀rọ̀ ohun, ẹ jẹ́ àti ẹ̀ gba private kìíní kan òní pé òkè, ẹ jẹ́ àti assume pé ká tiẹ̀ mọ̀ nǹkan tó ká satisfy curiosity wa lórí case yìí, because so many people, at the end of the day, ìjà tí yóò jà last year, ẹ bá máa wò ní year yìí, ẹ máa wò pa tọ́jú ẹni ilé ẹ̀sán last year ní kí ló tó fi change ọ̀rọ̀. There are so many things in this cause of justice tó yẹ pé people should question. Ó yẹ ká question now. Tó bá punch bọ̀bọ̀ yẹn ń jọ yẹn, tó bá jẹ́jà lọ́jà tó ń tọ́ o, tí ẹ̀ dẹ̀ ṣe original autopsy o, postmortem second one yẹn o, gbogbo ibi tó ti gbá bọ̀bọ̀ yẹn tí wọ́n ti fún ní hard punch, gbogbo ibi tó ti jábọ́ lẹ̀, tẹ́ bá sọ pé orí steering ló ti jábọ́, àbí sọ́rí, orí staircase ló ti jábọ́.
Staircase. Nǹkan tí mo sọ náà
Gbogbo bẹ́ẹ̀ ló máa rí nínú autopsy.
Exactly, ó máa rí.
Those are the questions. Irú àwọn prince, irú nǹkan tí ẹ kọ́ máa béèrè lọ́dà side.
Ó sú mi o.
But you come here, you want to fight somebody that you don't even know. Anybody can have bí ṣe wà yìí understanding me about life. Èmi ò ń báyọ̀ kan jà ń pé torí ó jẹ́ opposition ní àjẹ́ anything. But if you are really looking for justice, tẹ bá wò pé ẹ fẹ́ ti ẹ tó pa bọ̀bọ́ yẹn mọ́lé, bó jẹ́ àbúrò, bó jẹ́ ìyá, bó jẹ́ ìyàwó, bó jẹ́ any other person, bó jẹ́ Sam Larry àbí Naira Marley, bí so many people ṣe claim, at least ẹ jẹ́ a get kankan tó pa. Not that a máa fi kinní yẹn sílẹ̀, a máa bára wa jà.
Ìyá lórí nǹkan tí ò sí.
So that is my point. So we are on the same page, oh, my brother. It's not like I'm trying to
Mo ti understand yín tẹ́ sọ. Mo ti understand nǹkan tẹ́ sọ because autopsy tó bá yẹ kó sọ autopsy kejì yẹn, autopsy tó máa fi ṣe private autopsy ni pé láti make sure pé àwọn make sure pé wọ́n nullify result láti ọ̀dọ̀ government. Wọn kì í ṣe for fun. So nǹkan tó bá ṣe, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n á máa confirm ẹ̀ pé tí òótọ́ ni pé kí ní ìṣẹ̀lẹ̀ tó bá fi lè rí pé ọrùn yẹn kán or anything ṣẹlẹ̀, whatever tó bá ṣẹlẹ̀, wọ́n á ti gbé sí private. Second autopsy ó ṣe kì í ṣe ṣeré. Ìyẹn máa ń serious the first one lọ because the first one láti prove point yẹn.
Second autopsy is not just by the government. It is government giving you the license pé gbà.
Exactly, yeah, you are right, yes.
Wọ́n gbé lé ẹ lọ́wọ́ ni pé gbà, lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
lọ ṣe Yes, exactly, kì í ṣe
Ọmọ kì í ṣeré. So whatever you now bring, tó bá ti lè jọmọ́ ti government, ẹ ti jọ
ẹ jọ wà ní same page nìyẹn.
Ẹ ti jọ wà ní same page ní ẹ ò lè wá gbé ń sìnkú ọmọ káfà o.
Kò yé mi.
Ọmí lẹ́jọ́, ọmí lẹ́jọ́ ká ọmí.
And to Naira Marley, mo mọ̀ bí Naira Marley ṣì wà níbẹ̀ yẹn. Àwọn nǹkan tó bá jẹ́ fún ẹ̀mí jẹ́ ní pé èèyàn ń try láti irú èmi, I don't support that kind of thing. Nítorí ẹ̀rọ ṣe máa ń pé mi ò ń gbà most of nǹkan tí VDM bá gbé jáde, mi ò ń gbà pẹ̀lú ẹ̀, because tí ẹ bá wò from another view angle, èèyàn máa ń pa no, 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 no. Nǹkan tó ṣẹlẹ̀ ń jẹ́ fún ẹ̀mí yìí tí ó yẹ pé a fi ń bára wa jà, tá a bá wò dáadáa, tí ó jẹ́ ṣó tiẹ̀ jẹ́ ká máa jà ń pé à ń wá nǹkan tó pààyàn. Èèyàn kan sọ pé àwọn record label ló pa, èmi sọ pé òkè ìyàwó ló pa, ìyàwó sọ pé bàbá ló pa. Ṣe bí yẹ kí gbogbo àti ẹ̀ meet ní middle pé ẹ jẹ́ àti ẹ̀ nǹkan tó pa bọ̀bọ̀ yìí gangan.
Bàbá sọ́pá lè ló pa.
Òkè bàbá tí wàá sọ pálẹ̀ ló pa. Àdúrà náà sọ pé òun ríbi tí ẹ̀gbọ́n òun ti kí ló ti pè jábọ́. So all these things now,
Wait, wait, wait.
Ràn ọkọ lọ
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ olórí ẹbí. Olórí ẹbí, kí ló pa Mohbad? Ẹ jẹ́ béèrè lọ́wọ́ olórí ẹbí.
Àlè ló pa Mohbad.
No, olórí ẹbí, wọ́n ló olórí ẹbí ni.
Ẹ ṣé gan, ló fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan, ẹ ṣé gan sà.
Ẹ̀gbọ́n máa jẹ́ ó dàbí mo máa ń rí platform kan ṣé ẹ̀yin ti gbá.
Mi ò gbọ́ yín.
Mo máa ń rí lórí platform kan.
Mo máa ṣe ní káàkiri yà yà yà.
Ẹ̀yin ni òkè, kò sí wàhálà bó ní mo fi wá nìyẹn náà.
All right, ẹ ṣé. All right.
Ẹ jẹ́ kó lórí ẹbí sọ̀rọ̀ ọba tó pa Mohbad o.
Ṣẹ́rí nǹkan tó pa Mohbad, bàbá Mohbad mọ nǹkan tó pa Mohbad bẹ́ẹ̀, bàbá Mohbad ò mọ, kò ní evidence láti. Ó ń jó nínú, ó ń jó lára, ó ń jó ní gbogbo ara, kò ní evidence. Ìgbà tí ò ti fi lè ní evidence láti fi lè back ẹ̀ up, àwa náà a lè sọ nǹkan tó pa Mohbad, because nǹkan tá a bá sọ ló máa lò against yàn in court of law, because nígbà táwọn tó súnmọ́, nígbà tó súnmọ́, àwọn tó súnmọ́ tó lè sọ síta, ṣé mi ni màá bá wọn sọ? Èmi tí mo wà ní Dublin, màá bá wọn sọ síta.
Ẹ bá a pàtẹ́wọ́ fún òsì ẹjọ́.
Ẹ so bóyá jẹ́ nìyẹn o, ẹ jẹ́ n pàtẹ́wọ́ o, bóyá jẹ́ nìyẹn.
We've all seen a movie with
Ó bí a.
To reveal everything. But they failed in it, and that's why I was asking that question. And that's the reason why I asked that question. We fell apart with Mohbad nígbà after that autopsy.
Láti ṣe pé kò sówó
Because ó fail wa, ó fail Mohbad, ó fail public, ó fail everybody. And that's what got us angry. And that's when we turn around.
Ẹ wo
You know?
Of course, ibẹ̀ ni tọ́lá ti wá pé a ṣé òun mú wa ṣeré ni.
Ẹ wo mú ìwà, ẹ wo bó ṣe play gbogbo game yẹn gbà yẹn ń pẹ́ kí bàbá máa sọ. At the end of the day, I don't know why, mi ò mọ nǹkan tó máa ń ṣe ní Nàìjíríà tó yẹ pé a máa ń support yẹn blindly. People were asking you questions. People saw some of these things coming. Gbogbo wọn tó béèrè question yẹn lọ́wọ́ yín, you guys were attacking them. Some of those guys gan ò lè jáde mọ́lẹ̀ nìyí. Téèyàn bá bẹ̀rẹ̀ sí wa atrocity tẹ́lẹ̀ omi ti commit in disguise as ń pé òun support J4M àbí òun wá justice, ẹlòmíì àmù tó ṣe ó ju kinní lọ. Àwọn tó fẹ́ help case yìí gangan, professionals, at least tíyàn bá tiẹ̀ máa sọ̀rọ̀, tíyàn bá fẹ́ mọ̀ nǹkan tí ẹ béèrè. Irú èmi ń sìn, tó bá di irú àwọn Sunday Sunday yẹn, àwọn kan wà tiẹ̀ pé èèyàn máa tiẹ̀ béèrè lọ́wọ́ irú chief ní pé kí ni ìṣó possible, because nǹkan tí yóò bá lè comprehend nígbà míì, just try to know. Kò ń ṣe pé èèyàn kan ó sì kọ́ máa jáde fún ẹ, ó sì tó ẹ pé o mọ background ẹ, o mọ̀ bóyá bó ṣe wà ń sìn. Irú àwọn chairman yín gan náà ń sìn, ó dàbọ̀ ti padà lọ́lé. So all these things gan, àmọ́ èyàn ò vet èèyàn ṣe anything, èèyàn kàn náà máa jáde, á sọ fún yín pé báyìí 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 báyìí, wọ́n gbé Mohbad sínú pósí, wọ́n kọ̀ tẹ̀ sílẹ̀ lẹ̀, wọ́n kọ̀ ṣe kinní, àbí wọ́n fi pépà ra kí lọ́ọ́ ti sọ, báwo ló sọ gbà yẹn náà, pọ̀ fi brown paper kan wrap ẹ̀ síbì kan ní kòkú yẹn ti bàjẹ́. So most of those things were lie. Wọ́n parọ́ nìyẹn. Tó gbogbo wọn tó sọ kinní yẹn fún yín gbà yẹn, gbogbo wọn tó pe àwọn pé kinní, irọ́ ni gbogbo wọn pa. I'm sorry to say this, bọ́ ẹ̀jẹ̀ àmà sọ tòótọ́. Gbogbo wọn tó sọ pé wọ́n ṣe investigation underground, gbogbo ẹ̀, most of the things wọ́n sọ, àràbó ló ń ṣe fún wọn. Maybe wọn mọ̀ bí ọlọ́pàá ń ṣe fún wọn ní o, maybe wọn tẹ̀ lọ ń decide láti wá máa wá síta, wá máa sọ gbogbo kìíní. But at the end of the day, so many of these things are not right. Tẹ́ bá máa wò, because body yẹn tó bá ti bàjẹ́ gbà yẹn, body wo la fẹ́ fi ṣe DNA? Àǹtí àwọn tí bàbá bá sọ pé chemical wà nù body nígbà bọ́ tẹ́ẹ̀dẹ̀ rí nǹkan kan nínú second toxicology tẹ́ ṣe, but kí ló fún wa l'assurance pé a máa rí nǹkan nu DNA? Those are the questions yẹ pé kí èèyàn máa béèrè. Ṣé wọ́n ever put anything forward in court ń pé à body yìí ó ti ṣe kinní o, ń pé body yìí ti wà contaminated o, ń pé contaminated body ò dẹ̀ lè ṣe kinní o? Tó bá jẹ́ direction yẹn ló wà, èmi kan ọpọlọ kékeré mi mo fi rò ó. Tó bá jẹ́ direction yẹn ló wà, kò ń ṣe argument ọmọ argue ní inú DNA court nínà àbí ṣe iman.
Ẹ má bínú.
Tó bá jẹ́ pé body yẹn wà contaminated tó ń tọ́ ni, nígbà kò lè sí, wọn ò lè rí nǹkan kan ní toxicology, because I feel that toxicology gan wà deeper than DNA when it comes to ń pé kó ṣe analysis. Àbí?
Ṣé mo pé àwọn people yìí wọ́n ń chase shadow ni.
Goose wild goose chase ni na.
They are chasing shadows now. Àwa kan mọ̀, I mean, èmi ẹ̀bùn Mohbad fúnra ẹ̀ gan mọ̀ pé mi ò support òun láti ìgbà tí mo ti discover pé so my stand is very clear. So èmi, everybody mọ̀, àwọn èèyàn tó rí wọn pé tán wà lórí ibà, apart from àwọn tó jẹ́ ń pé àwọn Nàìjíríà tó jẹ́ ń pé Nigerian blood ló wà nù wọn, tó jẹ́ ń pé tó bá ti tẹ̀lé yàn báyìí, wọn ò ní rí anything tó tẹ́ni ọba máa ṣe nǹkan tó wà tí ò dáa, wọn ò ní rí fault ní òun làwọn ènìyàn wọ́n ṣe rí nìyẹn. Òun lọ́rọ̀ láti àmì máa sọ̀rọ̀ Very Dark Man, but bí Nigerians ṣe rí nìyẹn. Àwọn proper Nigerian tó jẹ́ pé blood wọn, wọ́n ń ro, wọ́n máa tẹ̀lé yàn bíi ewúrẹ́ ni. Once they like somebody, there's nothing you say about that person, they will never see a fault in that person.
Ṣèyí Man, ẹ ń ta sí mi o.
Òun làwọn people tó ń defend bàbá Mohbad yẹn.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, Ṣèyí Man? Ẹ ń ta sí mi because as we speak, Baba Mohbad ló tẹ̀lé o.
Mo ń gbọ́. Oh, you work engineer. We know you now. Na lie.
I'm telling you, no, ní ẹni sùúrù, ẹni sùúrù.
Ó yá, jẹ́ kí n béèrè lọ́wọ́, jẹ́ kí n let me ask you, kí ló dé tó dẹ́ pé bàbá Mohbad ló tẹ̀lé?
Òun ló, ọmọ ẹ̀ ló kú náà.
Ok, ọmọ ìyá Mohbad ò kú?
Ọmọ òun lọmọ ẹkú náà fún àmà ń sọ.
Ṣé ọmọ ìyá Mohbad ò kú? Ọmọ ìyá Mohbad ò kú?
Olóyè.
Ṣé ọkọ
Ẹnjìníà mú wa ṣeré mi.
Ṣé ọkọ Wùmí ò kú?
Ẹnjìníà ń ju òkú ọ̀rọ̀ ní ó yà wá.
Ṣé ọkọ Wùmí ọkọ Wùmí ò kú? Àbí bàbá ọmọ Wùmí ò kú?
Everybody ní right láti.
Olóyè, ẹnjìníà ń ju òkú ọ̀rọ̀ ní àmọ́ ẹnjìníà mọ́wàdé ẹnjìníà fẹ́ dà wà lálẹ́ ni.
Ẹ òkú tá a bá sọ fọ́pẹ́ lọ́pẹ́ lọ́pẹ́ ń sọ fún ni, lọ́pẹ́ ń sọ fún mi.
Chairman, oníkálukú oníkálukú ní right.
Ó mọ àwọn tó ń bá wí Àwọn òun lọmọ ẹkú, òun lọmọ ẹkú, ó mọ àwọn tó ń bá wí.
Ṣèyí máa ẹ jẹ́ respond sí chairman na. Chairman, everybody ní right láti tẹ̀lé anybody feel like.
Ẹni tó bá wù.
So mo dẹ̀ feel èmi dẹ̀ ibi tí bá wà comfortable pẹ̀lú ni mo lè wà. Ẹ mọ̀ pé bí ṣe wà Hold on.
Ẹ reason ẹ lèmi ń káńtà. Ta ló mú reason mi wá ń Sọ pé òun lọmọ ẹ kú.
You have your time. You have
Ṣé ìyá Mohbad ọmọ tiẹ̀ ò kú?
No, ọmọ ẹ kú, mo dẹ̀ feel pé in this J4M, in this
Ẹ ṣé Wùmí gan kò kú?
Ṣé Wùmí ọkọ ẹ ò kú?
Ẹ ní sùúrù, olórí ẹbí náà.
Àbí Liam bàbá ẹ ò kú?
Bàbá Liam ò kú.
Ẹ ní sùúrù, olórí ẹbí. Tó bí ṣe wà
Tó bá mú reason mi wá, àgbà yẹn wọlé bọ̀ reason tó mú wá yẹn.
bí ṣe wà yìí, mo ti make choice mi. Ẹ̀yin náà dẹ̀ ti make choice yín tẹ́lẹ̀ ọ̀hún. Kí ló ti hàn, chairman? At least a ti rí yín ní.
Ẹ má fi yẹn ṣe sọ́ọ̀bù, sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà ní, má fi
Sọ́ọ̀bù ni ẹnjìníà ń ju ọ̀rọ̀ ẹnjìníà yé wa.
Ṣe sọ́ọ̀bù, má dàrú.
Ọ̀rọ̀ ẹnjìníà yé wa, sọ́ọ̀bù.
Má dàrú, má fi ṣe sọ́ọ̀bù.
Ó fẹ́ dàrú mọ́ wa lójú ní, irọ́ ló pa.
Kò sí wàhálà bọ́ bàbá mo tẹ̀.
Ṣé ìyá Mohbad ọkọ ẹ ò kú? Àbí ọkùnrin ọkọ ẹ?
Ó máa ń sọ̀rọ̀ Ó máa ń sọ̀rọ̀ bàbá olóyè lẹ́yìn ni ó fẹ́ sọ ojú wọn, ó fẹ́ tójú ọdún kan 10 kà ní.
Ẹ mọ̀ pé chairman sì jẹ́ mi 200,000.
Owó kí ni yẹn?
Àwọ̀ wa tẹ kó jẹ.
Owó èwo?
Owó tá a dá fún Àdùkẹ́ kó fi lọ sí UK tẹ kó jẹ.
Sori pé wàhálà nǹkan tó sọ yìí, tí bá gbọ́ on viral, tó bá go viral, I will come back for you.
Ah, ẹ come back now, kò sí wàhálà náà. Ah, evidence wà náà, ṣé kò sí evidence?
Alára gbàyàmà ní ẹnjìníà kò máa rán yìí.
Evidence wà náà, ṣe fẹ́ máa threaten mi pẹ̀lú legal kìíní ni? Èmi máa mú sanwó.
Ẹlẹ́fẹ́ gbọ́ owó yín, wọ́n dẹ̀ dá owó yín padà, kí wá ní problem yìí wáyé?
Kílé tó fi refund, chairman?
So engineer gba owó dẹ̀ lóun ò gba owó padà.
Ẹ ẹnjìnà, báwo ni 10 million, ẹ ṣíàmà, báwo ni 10 million ṣe jẹ́?
There is no 10 million anywhere under heaven and earth. It does not exist.
Ṣíàmà, tó jẹ́ pé ìwọ fúnra ara yín bọ́ ta tẹ́ ẹ sọ, tẹ́ ìwọ fúnra ara yín bọ́ síta.
No, hold on. There is no ₦10 million anywhere.
Èló ló wà lẹ́niwẹ̀? Èló ló wà lẹ́niwẹ̀?
No, hold on. Nǹkan tẹ́ bá bèrè máa fi dá yín lóhùn. There is no ₦10 million anywhere. What was out there was, ah, èmi náà máa fi 10 million sí project Àdùkẹ́ àtàwọn mẹ́ta yẹn, like a promise, like a
Miss Diamond wà bí báyìí o.
Like a play.
Diamond ní tó bá gòkè sí ṣá máa sá lọ.
Stop, engineer, please. Mi ò máa ẹ má jẹ́ ká máa táwọn kan mi ṣeré. No, mi ò like it. Ẹ má jẹ́ ká máa táwọn.
Ẹ sọ pé ẹ bínú sí i náà.
No, ṣe sùúrù. Do you know why? Tí o bá ní opportunity láti set record straight.
Ẹ̀yin náà ò lè jẹ́ kó parí ọ̀rọ̀ kan tán, wọn ò tí ì parí ọ̀rọ̀ 10 million ó yóò dẹ́.
Ẹ mọ̀ pé ibi tí kò bá ti sóòótọ́, mi ò láìkẹ́ olórí ẹbí.
Ẹ̀dẹ̀ jẹ́ kán sọ̀rọ̀.
Okay, what is the òótọ́? Oh no, olórí ẹbí, oya, let him talk. What is the òótọ́? Talk.
Lizzy Diamond nìkan ló lè sọ òótọ́ bí àtọ́ bá wá sókè.
Okay, oya, ẹja dúró de Lizzy Diamond ńgbà yẹn.
Ó yá, èmi ò dóde Lizzy Diamond, èmi dẹ̀ ní host. Ó yá, mò ń gbọ́ yín.
So olórí ẹbí, there was no 10 million anywhere. And nobody received 10 million. Nobody. And PS can never say he gave 10 million.
Ẹ ní nǹkan tó wà lẹ́niwẹ̀ẹ́ ní kí ni ẹ̀yin ẹ ti ibi tẹ́ sọ̀rọ̀ dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
I think it's 1.6 àbí 1.2 something táwọn èèyàn contribute so far. Nígbà tí gòbé dẹ̀ ṣẹlẹ̀ tán láwọn ò bá dùkẹ́ ṣe mọ́, they said they wanted their money back and they got their money back. That's all. That's all.
How many million?
Ṣèyí máa ní sùúrù, ẹ̀jẹ̀ má bínú. Because case yóò kọ́.
Owó kí ni two point something million yẹn, owó kí ni?
Wọ́n ṣe mistake, wọ́n ti yọ, wọ́n ti minus 1 million. Ó dà pé calculation wọn ò correct.
Ṣé wọ́n ló mú list yẹn dání ni?
Àkíní accountant wà ní accountant wà
Wọ́n tẹ̀sí comment section, wọ́n ní no need, it's 2.9 million.
Okay, it's 2.9. So
Ah, 2.9 to 1 point yàtọ̀.
Owó kí ni 2.9 yẹn?
There was a project then ta.
Pẹ̀pẹ́ kí Àdùkẹ́ travel.
Àdùkẹ́ àtàwọn méjì kan bá ṣe wà lórí platform náà la ṣe ń sọ.
Orí Àdùkẹ́ ò gbáre ni because Àdùkẹ́ ti ba ayé èèyàn jẹ́, nítorí ẹ̀ náà ni ò ṣe gba ire nínú justice for Mohbad. Ó ti yé yín, nítorí ẹ̀ ni ò ṣe gba ire. Ṣùgbọ́n wà lẹ́kọ̀ọ́ sí, ṣùgbọ́n ti deport ẹ̀ sẹ́kọ̀ọ́ sí.
Èwo ló tún jádùkẹ́?
Kò sí lẹ́kọ̀ọ́. Àràbọ̀.
No, Ìdúmọ̀tà ló wà.
Kò sí lẹ́kọ̀ọ́, ó ti dìbọn kẹ̀.
Kò sí lẹ́kọ̀ọ́, kò sí lẹ́kọ̀ọ́, kò sí lẹ́kọ̀ọ́.
Olórí ẹbí, olórí ẹbí, ẹ jẹ́ àpadà sórí ọ̀dọ̀ orí owó yẹn. Ẹ mọ̀ pé ìgbà tó máa ń bu yín gbà yẹn pé 70-30, ẹ mọ̀ pé ṣé a máa ṣe ṣòfin yín. Olórí ẹbí ṣe ló ń gbowó ṣe kí ni ó ń bá wọn pín owó tó ń dá lórí platform ẹ̀sẹ̀ yìí.
Irọ́ ni.
But now.
Hey, olórí ẹbí, hold on. Olórí ẹbí, hold on.
Ẹ sọ bẹ́ẹ̀ náà, recording ẹ wà lẹ́ o.
Bóyá lọ mú olórí ẹbí pa á láṣẹ pé kó lọ mú record yẹn wá.
Lagata, Lagata.
Mo mọ̀ kó máa pe Làgàtà. Mo mọ̀ kó máa pe Làgàtà.
Record tó sọ fún mi lórí fóònù
Sí, Lagata, Lagata, Lagata. Sórí nǹkan tí ṣe ìfẹ́, sórí nǹkan tí Lagata, sórí nǹkan tí engineer fẹ́ máa ṣe.
Ọtí já yín já máa pé kẹ́ máa wọ wáìnì, ẹ wá wọ wáìnì, ẹ wá wọ wáìnì.
Ẹ ṣe sùúrù. Nǹkan tí ṣe ẹnjìnà fẹ́ máa ṣe kò mọ̀ ọ́ ṣe, kò perfect. Èmi, Lagata, Bossman, àwa tá mọ̀ ọ́ ṣe nìyẹn. Ó mọ̀ ọ́ ṣe, lọ kọ́ṣẹ́.
Kò sí wàhálà.
Lọ
Gbà ṣe wá.
Torí mo ṣe wá sókè.
lọ kọ́ṣẹ́ kó wá padà wá, kó wá bá wa ṣe. Ó mọ̀ ọ́ ṣe.
Ìgbà wo ni kí n wá?
Ẹjọ ẹjọ náà, Pra fẹ́ sọ̀rọ̀, bóyá Pra fẹ́ sọ̀rọ̀, bóyá.
Ẹni sùúrù.
Ẹnjìnìà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Nǹkan tó gbé mi wá sókè, chairman ni mo dẹ̀ ti máa mo ti máa ẹ mọ̀ pé máa ń bèrè ọ̀rọ̀ yìí, ẹ fún mi láǹsà náà. EFCC ìgbà yẹn, ẹni wọn kọ lẹ́tà sí wọn, ṣé wọn reply lẹ́tà yẹn? No, ẹnjìnìà, má rẹ́rìn náà.
Ọdún ní náà.
Mo ti withdraw, I withdraw the matter.
Chairman, ẹ lè ra bọ́lẹ̀ yẹn jẹjẹ báyìí.
Mi ò bọ́lẹ̀, why?
Ẹ fà wọn bọ́ sílẹ̀ o.
No, I'm glad. Leave them, leave them. We are just cruising. Leave them.
Ẹ chairman, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tẹ kọ lẹ́tà yẹn, ẹ mú CC, ẹ CC àwa just from bàtòkù, ẹ CC wa, ẹ wá lọ withdraw lẹ́tà yẹn, ẹ CC wa.
Oh, bra, mi ò láì gbọ́ gbà mí ní sùúrù.
Ok, ṣé wàá fẹ́ nà mí fún yẹn? Ṣé wàá fẹ́ nà mí fún yẹn sí?
Bra, ó máa ń dùn mí gbà
Olóyè. Ṣe bẹ́ẹ̀ mi?
Bra,
Ṣe bẹ́ẹ̀ mi?
Báwo yẹn lè ṣe?
Bra, ní sùúrù, bra, ní sùúrù, bra.
Ṣe sùúrù.
Bra, ó dùn mí
Èmi ni mo ní ṣé ti nǹkan. Mo dẹ̀ sọ pé mi ò ṣe mọ́, mo dẹ̀ fà yọ. Kí n tiẹ̀?
Chairman, Ẹ àìgbọ́ cash out gọ́nu justice yìí o.
Mi ò cash out o.
Olórí ẹbí, ẹ jẹ́ engage pride jọ torí ọ̀nà
Mi ò gba, mi ò gba, mi ò gba, mi ò cash out, mi ò gbowó lọ́wọ́.
Pride ṣó wọ wà bẹ́ẹ̀.
2.8 million.
Ẹdí ọ̀dẹ̀ jẹ fún ara wọn bíbá yìí o.
3.3 million tó jáde yìí kọ́.
Ṣẹ́tù máa mú mi sọ́wọ́ bíbá.
Ní sùúrù, mo fẹ́ béèrè nǹkan kọ́kọ́ mo kò fẹ́.
Olórí ẹbí, you said what?
Ó yá, ó yá, ìlú.
Gbogbo 2.8 million, 3 million tá à ń gbọ́ yìí ló bá nà mílíọ̀nù tá à ń gbọ́ yìí.
Ó máa ń dùn mí. Ó máa ń dùn mí pé mo máa ń fi kó o wà very intelligent.
Ìgbà tó ti bá Àdùkẹ́ fa wàhálà táwọn ò fẹ́ mọ́, wọ́n dẹ̀ béèrè owó wọn, á dẹ̀ ti dáwó wọn padà fún wọn, ṣé àwọn ò gbowó wọn ni?
Hold on, hold on.
Intelligent mọ́.
Ẹ̀yin méjèèjì, ẹ hold on. Ẹ̀yin pia pra àti engineer, hold on. Mo ń engage, mo ń bọ̀, màá fi ń lẹ̀ sí ẹ̀ fún mi one minute. Ẹ jẹ́ kí àgbàlagbà ní engineer, ẹ jẹ́ kí, ah, sorry, ní ẹ jẹ́ chairman, mo ń gbọ́ yín.
Ẹni tán torí ẹ̀ kówó jọ kọ́ fi ṣe nǹkan, wọn láwọn ò ṣe mọ́. Wọ́n dẹ̀ wá bá wa pé nǹkan tá a fẹ́ ṣe yìí, à ṣe mọ́ o, ẹ fún wa lówó wa o. Báwọn ò ṣe mọ́.
Ṣé gbogbo 2.8 million lè wá dá padà?
Pátá.
Ṣé ní evidence ẹ̀ lọ́wọ́?
Ó wà náà, ah ah, receipt ẹ̀ wà lórí.
Anything now, tí ò bá ṣe tọ́, ó dín àwọn ẹ̀ máa jáde rọ̀lẹ́. Má tó jáde.
Receipt ẹ̀ wà
Olórí ẹbí, olórí ẹbí.
Receipt ẹ̀ wà lórí platform wo nìyẹn náà?
Èmi ò like kí mi ò like máa gbọ́ Ẹ máa gbọ́ nǹkan, mi ò like máa gbọ́ nǹkan tó yẹ pé kò jẹ́ tòótọ́ o.
Receipt ẹ̀ wà lórí platform.
Ṣe gbọ́ nǹkan tí mo sọ? Kò ń ṣe pé àwọn èèyàn déédéé wá gbowó padà o. Àwọn èèyàn gbọ́ rumour pé ẹ ti náwó yẹn ni o. Lọ́sùn sọ pé wọ́n máa gbowó yẹn padà. Àbí ṣé Lizzy Simon, ṣé tòótọ́ ni àbí irọ́ ni? Mo kàn fẹ́ mọ̀ bóyá èmi mo ṣe mistake. Tí bá ṣe mistake, máa apologize.
Engineer, nǹkan tó bá mọ̀ nípa ẹ̀, má bẹ̀rẹ̀ nǹkan tó lè finish o.
Àti ni mo fẹ́ ṣe fẹ́ máa tẹ́tì mi.
Mi ò threaten ẹ because you don't Mi ò threaten ẹ.
Owó mi máa wà nínú ẹ̀. Ṣé mo pé owó mi wà nínú ẹ̀.
Ṣe
Engineer, zone two làwọn máa gbé lọ. Zone two làwọn máa gbé engineer lọ.
Ṣèyí man.
Olórí ẹbí, ṣe
Ẹ gbà mí lọ́wọ́ engineer o.
Ṣẹ́rí
Engineer ṣàfẹ́ dá wàhálà sí bàbá yìí lọ́rùn.
Zone two engineer máa lọ last last.
Mi ò parọ́ náà. Báwo ló olórí ẹbí ṣe ṣe báyìí? Mi ò parọ́ náà.
Engineer, zone two ló máa parí sí eventually. Zone two làwọn máa gbé lọ.
Ẹ tó jẹ́ èèyàn lówó ní máa competition náà.
Chairman, ẹ jẹ́ lọ sọ fún lọ́ọ̀yà yín kó lọ ready pen ẹ̀ sílẹ̀. Kó kọ
No, no, kò ní ìdí, kò ní ìdí, kò sẹ́ni tí mo fẹ́ gbé lọ kóòtù gbogbo wọn. Ọ̀rẹ́ ní gbogbo wa.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
So tí kí lorúkọ?
Ó yá, ẹ jẹ́ kí Pra náà sọ̀rọ̀, Pra fẹ́ sọ̀rọ̀, ó yá.
Tí Crunchy Queen ò bá ti lè sọ pé ká ṣe nǹkan kan fẹ́ fún ẹ má ti rẹ́ mi. Crunchy Queen nìkan, ibà tí Crunchy Queen tọjọ ní issue gba ẹ̀ ṣe rò pé Mr Chief Oyinlọlá máa gbó wọn padà ní láíláí. Is a chief, you understand? Tí báyìí gbọ́kàn ní issue pẹ̀lú Crunchy Queen gbà ẹ̀ ló fa gbogbo yàwá ẹ̀.
Fra, mo wá fẹ́ respond sí ẹ lọ́rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn. Mo máa ń fi ipò wà very intelligent.
Ẹ dọ́nà.
Kílẹ̀ rí tẹ̀bí sọ bẹ́ẹ̀, kílẹ̀ tẹ̀bí
Ẹ dọ́nà.
Ẹ ní sùúrù, olórí ẹbí.
Ẹ dọ́nà.
Lórí.
Ẹ dọ́nà, ẹ dọ́nà, ẹ máa
Chairman, ọ̀rọ̀ ara yín wà ní.
Chairman, Pra, hold on. Ẹ mọ nǹkan tí engineer sọ fún mi ni. Òun nǹkan tó ń ṣe ń bá yín drag owó yẹn ni pé ó ní pé bóyá owó yẹn ipe ẹ lọ fi dóbò kan, pé ẹ fi wọ́n ẹ fi ṣe camera down àbí fídíò kan.
Ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ sí wine àbí? Ẹ ọ́ ti gbé
Wine
Tá bá débi ìlú kan fò ọpọlọ, tá bá débi ìlú kan
Ẹ tiẹ̀ dúró náà, ẹ tiẹ̀ dúró, ẹ tiẹ̀ dúró, olórí ẹbí.
Olórí ẹbí, ẹ̀yin náà ti wine.
Ẹ o.
Mi ò wine o.
Olórí Olórí ẹbí, ẹ èló lẹ pè náà?
Àtà ló fẹ́ wine.
Ṣé 2.9 àbí?
Ẹ, 2.9 million.
Káṣá round up. Ẹ jẹ́ ká round up, ká ní ₦3 million.
Ẹ màá fi change yòókù kún.
Ẹ
Èyí tá a mọ̀ nìyẹn o, èyí tá a mọ̀ nìyẹn o, èyí tá a gbọ́ nìyẹn, èyí tó concern àwa nìyẹn o. Àti ìmọ̀ èyí tó concern ní iná kakọ̀ sí yín o. Ẹ get.
Ẹ iná kakọ̀ sọ̀mà ẹ tó bá ó yẹ kó mọ̀ pé ẹnu mi ò kí ń
Jẹ́ kó sọ̀rọ̀, wọ́n fẹ́ debunk owó pé ẹ lọ oníwọ̀n lọ fowó dóbò. Wọ́n lọ fowó wọn dóbò gan, wọ́n fi wò ni, wọ́n wò ni.
Mo fi
Ẹ máa ẹ gbọ́, èmi máa sùn yín o, èmi máa sùn yín o. Ibi tẹ́lẹ̀ ń lọ yẹn, ibi tẹ́lẹ̀ ń lọ yẹn, mo wà sọ̀n pé ibi tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ sí yẹn, ẹ mọ̀ pé ọmọ yẹn ó máa ń fi tápò gbéyàn o. Nǹkan.
Ẹ wò, a ò nítorí àwíjàre kí tó tọ́ lẹ́nu ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ jọ, níbo là ń bá ọ̀rọ̀ justice yìí lọ?
Ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Gbogbo ẹ̀yin tí ẹ bá yẹ̀yẹ̀ come across sí page yìí, ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Kẹ́yìn náà wàá fi èrò ọkàn yín hàn lórí information tẹ́ gbọ́ yìí. Ṣé bá a ṣe máa bá ọ̀rọ̀ justice Mohbad lọ́nà lélẹ̀? Ṣé Mohbad máa rí justice ṣá, àbí bá a ṣe máa pariwo lójoojúmọ́ náà lélẹ̀? Wẹ́ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Èmi nígbàgbọ́ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀, torí pé kí ni, èèyàn ní gbin àlùbọ́sà kó lóun fẹ́ ká ẹ̀fọ́. Ohun tó bá gbìn, òun náà ló máa ká lọ́jọ́ iwájú, òun náà ló máa ká tí àsìkò bá tó. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọ̀tàfà sókè yìí dó borí, bọ́ba yìí ò bá rí yín, tọ̀run ń wò yín o. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ bá mi share fídíò yìí, kí bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, kẹ́yìn náà wàá fi ọ̀rọ̀ kan yín hàn lábẹ́ comment section. Mo tún padà bọ̀. Ire o.